Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n dẹ̀ ṣèkómọ àwọn jáde lẹ́ni tí mo wà ń lé, mo wà off lẹ́ni, so náà ní ká gbádùn ara wa.
Like àwọn tẹ́mi mọ̀.
Fà ẹ̀jọ̀ jẹ́ ká tẹ̀ kó lọ fà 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 fà. Ẹ ṣé. A rí pọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń gbóríṣiríṣi ètò wa bí àwọn èèyàn lè béèrè béèrè pé kájọ ká là àwọn lọ́yẹ̀, àwọn èèyàn lè láwọn pass through àwọn nǹkan kan. So ká tó parí náà, a máa advice èèyàn kan, ṣùgbọ́n ọ̀rọ̀ méjì tó ń jà rìnrìnrìn lórí ayélujára ó la máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àrà ọ̀rọ̀ nípa oníbà ẹkùn, kábíyèsí tó máa ń pè ní oníbà ẹkùn, tó máa ń lo ṣéènì gígùn báyìí, gbogbo wa la mọ̀ wọ́n. A máa sọ̀rọ̀ nípa family wọn torí pé wọn ọmọ wọn tó ṣèyàwó ń jọ sí yẹn, ó ṣe ìkómọ, ó bímọ nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n dẹ̀ ṣèkómọ, àwọn ọ̀rọ̀ kan dẹ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pé ìyá ọmọ yẹn, ìyẹn ex-wife wọn, wọn ò jẹ́ kán wà níbi ìkómọ yẹn, wọn ò jẹ́ kán wà níbi ìkómọ yẹn. So a máa sọ̀rọ̀ nípa Esther Adéyínká, God bless you. Ọláwálé Walex, God bless you, my brother. Mi ní wáyé tì. A máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share káwọn èèyàn mọ̀ pa ti wà lórí ètò ń bí. Ẹ jẹ́ ká share kó lọ, kó lọ, kó lọ fá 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 fá. Yà, ẹ jẹ́ kí n máa kí wa lákàbọ̀ lẹ́kọ̀ọ́ sí gbogbo tí ẹ bá ti ń lórí ọ̀fẹ́ láti máa wò mí. Èmi tí náà ni mo dúpẹ́ Ọlájíká Àjíkẹ́ dúpẹ́ náà ní gbogbo social media. Àwa tá wà ní diaspora, mo kí wa. Ẹ tá wà Naija, mo kí wa. Ní gbogbo àgbáyé ni mo ti ń kí wa pé ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i, níbi tí a ti máa ń bomi ọgbọ́n mu. Social media la wà yìí, gbogbo wa náà là ń learn lójoojúmọ́. Kò sẹ́ni tó gbọ́n tán. Ẹ̀ mo mọ̀ tán, mo ṣe tán, kò sí níbí. Ọgbọ́n náà la máa ń kọ́ lójoojúmọ́. So a tún ti wà ń bì láti kọ́gbọ́n sí ní àṣálẹ́, àti wà ń bí láti kọ́gbọ́n sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ ìyànjú yìí kí n fi bá wa sọ̀rọ̀. Màá fi ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú US lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni màá fi bá wa sọ̀rọ̀ wípé ká máa ní àjẹṣẹ́kù, ká dẹ̀ máa ṣe ohun tó tọ́ nígbà tó tọ́. A rí i pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n pariwo, wọ́n máa gbé àwọn kan, wọ́n máa gbé àwọn tí ò níwèé, wọ́n máa gbé àwọn tí ò ní kinní kan. A rí i pé ó da omi tútù sọ́pọ̀lọpọ̀ lọ́kàn. Àwọn míì ò lè lọ ibi iṣẹ́, àwọn míì tó jẹ́ pé wọn ò níwèé, wọn ò lè jáde, wọn ò lè lọ síbi iṣẹ́. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé irú ẹni yẹn tí kò lè jáde yẹn, tí ò bá wá lówó kankan tó lè fi jẹun, tí ò lówó tó máa fi sanwó ilé, ẹ jọ̀ọ́, ṣé kò ti di ara ẹni tó máa ti bọ́ta ìlú bí tá a dẹ̀ wà yìí? Esther Adéyínká, God bless you, my darling sister. Kíkẹ́ lọ́mọ Dọ́lápọ̀, God bless you, you are welcome. Ẹ jọ̀ọ́, nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ bá wá ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, téèyàn dẹ ibi tá a dẹ̀ wà yìí, kò sí pé ẹ ọ̀rẹ́ mi ní ṣe mí, àbọ̀rẹ́ mi á gbà mí, kò sí yẹn ń bẹ̀ pé ẹ ọ̀rẹ́ mi á help mi. Ẹ jọ̀ọ́, ṣó wà nílùú òyìnbó níbi tá a wà yìí? Tó o bá rówó ilé ẹ̀ san, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ló ní ilé, àbúrò mi ló ní ilé, kò kan ibi tá a wà yìí. Thank you, thank you for the tapping. Ẹ ṣe, jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Ẹ jọ̀ọ́, àwa tá a wà ní Naija, ǹjẹ́ tí ẹ ti pa àwọn èèyàn tó wà ní, yeah, God bless you, Balógun mi ní wáyé tì. Ẹ̀yin tẹ́ wà Naija, ǹjẹ́ tí ẹ ti pa àwọn èèyàn yín pé à, bọ̀dá mi, báwo lẹ ṣe wá ń cope? Ṣé báwo ni o? Ṣọ́kan ṣe wà dáadáa? Ẹ wo bí ìbẹ̀rù bojó ṣe bá àwọn èèyàn, even ẹni tó níwèé lọ́wọ́ gan, ẹ̀rù ń bà pẹ̀lú nǹkan tá a rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣe rí bẹ́ẹ̀ lọ, nígbà pọ́njú lèèyàn máa ń mọ̀rẹ́ o. Ìgbà pọ́njú òun la máa ń mọ̀rẹ́. Ọjọ́ mẹ́ta ni mà, God bless you mà. Ìgbà pọ́njú òun la máa ń mọ̀rẹ́. Ẹjọ́ lẹ́nu ṣe jẹ́ta ìjẹrin, ẹjọ́ ta lẹ ti rí lẹ́nu ọ̀sẹ̀ kan yìí? Ta ló ti pè nínú àwọn èèyàn yín? Wọ́n ṣà ń gbọ́ròyìn àbí wọ́n gbọ́ròyìn Naija? Ta lẹ̀yin rí tó ti pè yín, tó ti drop message pé a máa ń gbọ́ oríṣiríṣi, ṣé kò sí, ṣé kò ṣe àdọ́dọ́, ṣé kò kàn yín? Wọn ò ní bí yín, kò kàn wọ́n. Ẹni àmọ̀rí ìbáàkú. Ẹjọ́, lára àwọn èèyàn yín, àbí ṣé wọn kì í gbọ́ròyìn kókó oníròyìn lójoojúmọ́? Nínú kókó oníròyìn, wọ́n máa máa sọ lójoojúmọ́ ní Naija, wọ́n máa máa sọ ní Naija.
Ah, Ṣọlálú, my darling sister, hey, àwọn tàjíkẹ́rẹ́, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ kújọ́ mẹ́ta, ọmọ mi ń kọ́, daddy yín kọ́, báwo lẹ́ everything? Àwọn eminent nǹkan ṣọwọ́ ń yá, báwo ni gbogbo ẹ̀? Àdúrà wa gbà. Good to see you, ma. Ẹ ra mà, ojú òdì tiwa. Ẹ má bínú ẹ̀yin TikTok, mo réyàn mi kan lórí ọ̀rẹ́ mi kan lórí Facebook ni mo ti rí wọn ti.
So bò ó fẹ́ ṣe ìfẹ́ nu wọn pé nǹkan tẹ́.
Wọ́.
Tó bá fún, tó bá ní luck, tó bá fún,
Tó bá luck, tó bá fún un, ó máa ṣe lọ.
Ó lè wọlé.
Ó máa fi die down. Ìyẹn ò disturb processing.
Tó ti yé yín, kò disturb process, ẹ lè máa process nǹkan yín lọ, but tó bá jẹ́ pé ẹ tí ì ní, ẹ máa bá processing lọ, but ẹ bá jẹ́ pé ẹ ti ní visa yín, ẹ lè wọlé, ìyẹn ò disturb, but wọ́n máa fẹ́ monitor nítorí pé visiting lẹ pè lọ́wọ́lọ́wọ́ tán wà yìí. Àwọn nǹkan tán kì í wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán kì í wọn kì í gba address tó ti yé yín, kan tó fi ṣe díẹ̀ nìyẹn. Wọ́n lè fẹ́ gba ibi tẹ́ fẹ́ dúró sí, kán máa monitor ṣẹ̀wọ̀n kó torí àsìkò tá a wà yìí ni. So la sọ pé kéèyàn wà very very careful. Tẹ́lẹ̀ tó bá ti wọlé, wọ́n ní béèrè ibi tẹ́lẹ̀ lọ, wọ́n ní béèrè tàlẹ́fẹ́ kínní kan. Ó ṣeé ṣe nísìn kan fẹ́ mọ̀ pé ibo gan lẹ̀ ń lọ, ibi nìkan lẹ̀ fẹ́ dé ṣe mo rú nǹkan báyìí. Wọ́n lè máa béèrè àwọn béèrè kan lọ́wọ́ yín gan, níbo lẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ ti lè dáhùn dáadáa, ó lè fàyà wá lẹ́nu ọ̀nà. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà very careful. Ó yàtọ̀ sí ayé ìgbà kan tó jẹ́ pé kò sí tó kàn wọ́n, wọlé kó wọlé bí ó bá wọ̀ kó
Àti wípé anybody tó bá fẹ́ wọlé ǹsìn, tó bá ní nọ́mbà ẹni tó bá ti ní citizen lọ́wọ́, tó bá tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ Òun ni kán ní o.
Òun ni kó ní òun ni kó ní lọ́wọ́. Òun ni kẹ́ ní lọ́wọ́.
Tó bá lẹ́ni tó ní citizen, nọ́mbà ẹni kán ní lọ́wọ́.
Ẹ má fòyìnbó, ẹ má máa fòyìnbó sọ, ẹ má onílùú tó jẹ́ tó ti jọ́ mo nílùú, nọ́mbà wọn ni kẹ́ ẹ ní lọ́wọ́.
á lè dáhùn pé Ní òkè.
Tó ti yé yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ọmọ adé ṣẹwà. Ẹ ra sà.
Mo wá, ẹ kálẹ́ mà.
Ẹ ra sà, ẹ kalẹ̀. Báwo ni dé yìí?
Òkè, ẹ káàsán lọ́dọ̀ yín.
Oyè ọ̀sán làwà wà.
Mi ráyè mi mọ̀ pé live kan, mo kàn ní kí n check kí ni mo rí tó gbé notification wá fún mi.
Èèyà èèyà, ẹ ra sà, ẹ ṣe. Live mo wà.
Mo ti private chat yín pẹ̀lú nọ́mbà, torí mi ní nọ́mbà yín lọ́wọ́ àdẹ WhatsApp láti sọ̀rọ̀ sẹ́mu pé last 3 days tá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó ń báyàn process ọ̀rọ̀ onífísà yẹn.
Ok sà. Ok sà. Ẹ̀yin lẹ gẹ́sì tó a ti ṣe meeting, a ṣe meeting, alájà náà wà ń bẹ̀, so alájà Kadijat náà wà ń bẹ̀, so a ti ṣe meeting. Bọ̀dá yẹn náà wà lórí show nsìn.
Sẹ́ni yẹn ti tọ́ wa.
Ẹ tó mú wọn mọ̀ wọ́n yẹn, òun náà ṣe dáadáa, ó sọ̀rọ̀ sílé. So tẹ bá ti máa add number yẹn, yìí náà wà ń bẹ̀, but màmá yẹn ò fẹ́ cooperate, but wọ́n ti sọ, wọ́n sọ síbẹ̀ pé àwọn òótọ́ làwọn gbowó, òótọ́ náà gbowó, ṣùgbọ́n wọ́n kàn gba data page bọ̀bọ́ yẹn nìkan ni wọ́n gba ẹni àwọn gbogbo nǹkan tó kù, àwọn náà làwọn lọ ṣe fúnra wọn. Bọ̀bọ́ yẹn dẹ̀ ní company, ó ní registered company. I'm telling you, ó ní CAC registered company, ó dẹ̀ l'account.
Bàbá wo?
Ìyẹn bọ̀bọ́ tó mú case wá yẹn. Ó ní registered company, ó dẹ̀ ó ní CAC, ó ní gbogbo ẹ̀, ó l'account. Màmá yẹn ò dẹ̀, ó ní wọn, ó lọ sọ pé àwọn ò ní, wọ́n láwọn ò ní ìdí ẹ̀.
Gbogbo nǹkan yẹn gan, ó tó nǹkan tó yẹ kó fi file application.
God bless. Nǹkan tá a sọ fún náà nìyẹn. So màá add yín sí platform yẹn.
Nǹkan tó yìnbó nídìí nìyẹn náà.
Torí à God bless you. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. So màá add yín sí group yẹn torí àti complete ọ̀rọ̀ yẹn, màmá yẹn ni ò fẹ́ cooperate báyìí.
Ẹni tí ó introduce yẹn, kó bá wa try láti tó bá ti
Òun náà wà nínú ilé, òun náà wà nínú ilé, màmá yẹn náà wà nínú ilé.
Wọ́n wà nílé báyìí.
Màmá yẹn ti ready, màmá yẹn ready nínú, ó wà ní aramọ̀sìn bí ó wà nínú platform tí mo group ta create yẹn. Gbogbo receipt yẹn wà níbẹ̀.
Ìgbà wo ni program ilé bẹ̀rẹ̀? Torí mo sẹ̀ rí sí.
A ṣe bẹ̀rẹ̀ náà pẹ́, mo ṣe bẹ̀rẹ̀ wíyá, kò tí ì tó one hour gan tá bẹ̀rẹ̀. Mo ṣe wọlé sórí show.
Anyway, time mi mọ̀ gbàdé máa parí lọ́bọ̀, mo lọ bí iṣẹ́.
O kò sí wàhálà, kò sí wàhálà.
Mo lọ bí iṣẹ́ láìpẹ́ yìí.
Kò sí wàhálà.
Tó bá máa tó bí 9 lọ́dọ̀ wa, so máa rí máa padà join yín later.
Ó dà. Ó dà sà, ó dà sà, ó dà sà, no problem sà.
Kí ni nǹkan tẹ́ mú wá sílé lẹ́nu? Kí ni nǹkan tẹ́ mú wá sílé lẹ́nu?
Ẹ à ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà ni pé ṣáwọn èèyàn wá béèrè wa pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà o, àwọn èèyàn wá láwọn kan, àwọn èèyàn wọn ò béèrè àwọn o, àwọn kan láwọn kọ̀ọ̀kan ló kàn béèrè àwọn. So a kàn encourage ara wa náà ni pé ká check on ourselves, pé then àwọn èèyàn wa nílé náà.
Ok, ṣé lórí ọ̀rọ̀ new government àbí?
Bẹ́ẹ̀ ni.
Àbí ti plane crash tó já àti helicopter tó Collide?
No. Tàwọn tí wọ́n ń gbé, àwọn tó ń gbé, wọ́n ń gbé àwọn èèyàn lamẹ́ríkà tó láwọn tí ò ní Àkọsílẹ̀ àwọn tí ò ní kinní kan, mi fẹ́ fòyìnbó sọ, ṣó ti yé yín, tí wọ́n ń gbé àwọn èèyàn, ìjọba tó wà ń ta ń sìn ní kó máa gbé àwọn èèyàn. So ní àwọn béèrè pé ṣe mọ̀ pé àwọn èèyàn á dẹ̀ máa bẹ̀rù, àwọn èèyàn máa ẹ pé so àwa kàn ní platform àwa fáwọn èèyàn lọ́kàn balẹ̀ pé kò ní sí nǹkan kan. So òun ni àwa ń béèrè àwọn èèyàn wa pé ṣáwọn èèyàn wọn náà check on them. So làwọn èèyàn wá sọ pé ẹlòmíì, àwọn mi ò béèrè àwọn òpó àwọn kankan lọ́dẹ̀ mọ́, àwọn ń béèrè àwọn pé báwo ni, ṣé kò dọ̀dọ̀ yín o, ṣàlàáfíà lẹ́wà o. So yẹn là ń sọ ká tó bọ́ sórí ètò míì.
Àwọn èèyàn lè béèrè wọn, wọ́n dẹ̀ lè má béèrè wọn, because ẹlòmíì ìgbà tó rọrùn fún ní Amẹ́ríkà yẹn kò béèrè àwọn family tiẹ̀ náà mọ́, so àwọn náà lè má béèrè.
À ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ pé à ń ṣe fún àwọn tá à ń fún lówó oúnjẹ àbáwọn tá à ń ṣe nǹkan fún nílé. À ń sọ̀rọ̀ tá à sọ̀rọ̀ extended family, à ń sọ̀rọ̀ àwọn tí a wúlò fún náà ni.
Àwọn yẹn á béèrè.
Àwọn láwọn táwọn fún lówó oúnjẹ gan ò béèrè, wọ́n ní wọn ò béèrè nǹkan kan.
Tẹ bá ní kinní kan, mo fẹ́ kẹ́ ní kinní kan ní back of mind yẹn pé ṣé rí ọ̀pọ̀lọpọ̀ tí orí yọ kúrò ní Nàìjíríà yẹn, ẹlòmíín fẹ́ kéèyàn padà wá sí Nàìjíríà kẹjọ kájọ dàbí gbogbo wọn ṣe dà ní.
God bless you, sir. Ṣé gbọ́ nǹkan tẹ́nìkan náà sọ lẹ́ẹ̀kan yẹn?
Ẹ fún wọn lówó yẹn.
Ẹ mọ ní tẹ́ gbé wọlé ṣá, ẹ ní nǹkan tẹ́ gbé wọlé.
Ta ni?
Ẹ̀lẹ́bẹ̀ yẹn, ẹ̀lẹ́bẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni mi ṣàjòjì.
Ta ni mo gbé wọlé? Wọ́n send request ni.
Èmi náà ni.
Kí ni orúkọ yín?
Kí lorúkọ yín sà? Kí lorúkọ yín sà?
Babátúndé lórúkọ mi.
Sà?
Babátúndé.
Ok. Ẹ máa sọ̀rọ̀ yín, Mr. Ọmọdé.
Babátúndé mo.
Wọ́n fún mi ní kọ́ wá gbọ́njẹ tí mò ní wá.
À ń gbọ́ yín sà, Mr. Ọmọdé, ẹ máa sọ̀rọ̀ yín.
Mo ní ẹlòmíì wọ́n á dàbí pé kí tẹ bá fún wọn ní nǹkan, kò sí pé bóyá ó dénú wọn délẹ̀délẹ̀, ẹlòmíì á fẹ́ kéèyàn wá darapọ̀ máwọn gan ní Nàìjíríà pẹ̀lú situation bó ṣe rí nìyẹn ni o. So but everybody kò sá wà prayerful, kọ́lọ̀ ń gbà fún wa kí á ní bùjọ ayọ̀ níbi tá a wà. Ó parí.
Àmín o.
Àwa máa ṣe tiwa fún Ọlọ́run.
Ọlọ́run.
So téèyàn náà bá dẹ̀ ń ṣe nǹkan tí mo fẹ́ kán mọ̀ ní wípé ẹlòmíì máa ṣe nǹkan secretly tí ò ní jẹ́ káwọn èèyàn mọ̀, but ó yẹ kó láwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó máa sọ fún, torí pé tó bá lọ ń bá èèyàn jẹ́ náà, èèyàn náà lè release evidence fẹ́ ni pé mo ṣe nǹkan báyìí fún nígbà báyìí, mo ṣe nǹkan báyìí fún nígbà báyìí.
Bẹ́ẹ̀ni.
So advice tèmi ní nìyẹn.
Ẹ ṣé gan ni sà.
Ẹ pẹ̀lẹ́ yìí.
Ẹ ṣé.
Ilé ò ní bàjẹ́.
Àmín o, ẹ ṣé o, ẹ ṣé, God bless you, àmọ́ àrí yín bá sà. Mr. Francisco, orúkọ yín nǹkan, ibo lẹ ti orúkọ tẹ̀ ń jẹ́ yìí? Hmm? Mr. Francisco.
Ìyá yẹn kọ́ lẹ mú tù ẹ̀ ní.
Ẹ kọ́ wọn mute ara wọn. Mr. Francisco, ẹ ọ̀ mute.
Ẹ máa rí pé ẹ ti kẹ́ran lérò. Mo sọ fún yín.
Níbo lẹ ti mọ̀ wọ́n? Ṣẹ́yìn mọ̀ wọ́n rí ni? Yorùbá lẹni ebọ́n sọ̀rọ̀ ní ìsìta gbóhùn wọn.
Wọ́n sọ Yorùbá náà.
Ó ti pẹ́ tí mummy Àjíkẹ́ ti ń gbéyàn sókè.
Mo ti gbọ́, ẹ máa mọ̀. Bẹ́ẹ̀ ni mo ti pàdé ẹ̀ ní, mo ti pàdé ẹ̀ ní. Ẹ ṣáà máa, ẹ máa tó bá ti da yín lò, ẹ mọ̀.
Mr. Francisco, ó yẹ wọlé, ẹ jẹ́ ká gbọ́ wọn náà. Ah, ṣé báwọn náà send request, mo sì gbé wọn wọlé. Mr.
But ẹni yẹn sọ Yorùbá náà.
Francisco. Wọ́n sọ Yorùbá ń sìn sẹ́ ẹ̀, mo gbóhùn wọn sìn. Ó dẹ ọ̀mí ìtara yín o, a fẹ́ gbọ́ yín o, ẹ gbọ́. Níbo lẹ ti wá? Sára Afghanistan nìyí? Àbí bo lẹ ti wá? Àlàjọ ò jẹ́ Mr. Francisco.
Ẹ̀yin tẹ́ ẹ mùsùn náà ní kẹ́ ọ̀ mùsùn. Tẹ́ ẹ mùsùn náà ní kẹ́ ọ̀ mùsùn.
Mo ti unmute wọn, kò unmute náà ni. Ah, ó dáa, ẹ já gbé wọn kó mbẹ́ ń gbà náà. Àwọn náà fẹ́ sọ̀rọ̀, ẹ ti já Yorùbá, wọ́n ní mo gbọ́ Yorùbá o. Ẹ sọ̀rọ̀, mo ti já yín bọ̀ pàtẹ́ tètè sọ̀rọ̀. Alẹ́ ní kẹ́ unmute kẹ́ sọ̀rọ̀, wọ́n làwọn gbọ́ Yorùbá o. Ó dáa, ẹ send request padà bóyá wọ́n fẹ́ dá sí nǹkan tá à ń sọ ní àmọ́ wọn ò dẹ̀ ṣẹ̀wá so.
Wọ́n máa Type ibi tó wà.
Ó dáa, thank you, thank you for the great gift. Ẹ ṣé gan ni. So bí yẹn ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ohun tó ń lọ ní ìgboro, so wá gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àtàwọn Amẹ́ríkà, ẹ jẹ́ ká ra oúnjẹ sílé. Kọ́tà bá need, ẹ jẹ́ ká lọ rà sílé. Ẹ jọ̀ọ́,
Ẹ dẹ̀ advice àwọn èèyàn náà pé kí wọ́n má máa rìn káàkiri rẹ́gbẹ̀rẹ́gbẹ̀.
A ti sọ gbogbo yẹn àti ayé gbèrèdè mọ̀kan tá a máa wà láwọ́ tá a wà, a ti sọ fún everybody.
Party gan láwọ́ tá a wà sí kan sọ party lọ.
Party gan ò sí Bẹ́ẹ̀ ni, so a ti sọ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ club kẹ̀ lọ́wọ́ tó yàn wá.
Club gan kan sọ lọ. Gbogbo ibi tó bá ti mọ̀ wípé gbogbo àwọn people yẹn lè wọlé sí yẹrẹ.
Bẹ́ẹ̀, gbogbo bẹ̀ náà lọ bẹ́ẹ̀ ni.
Kọ́ lọ ganu sí bí àṣà Wàsíù.
Because wọ́n ní kó máa gbé ID ẹ̀rìn báyìí lè ṣáà gbé kọ́rùn.
Bẹ́ẹ̀ ni o, so Bàbá dẹ̀ ń jáde, jẹ́ ká mú ID wa dání.
Ganu sí, ganu sí. Ẹlòmíà ganu dé Nàìjíríà.
Bó ṣe ìwé iṣẹ́ wa náà, ká mú iṣẹ́ wa dání, ìwé iṣẹ́ wa lè mú dání, ṣó ti yé wa? Ìjọ so Ọlọ́run ní fi wá sílẹ̀.
Ẹni tó bá dẹ̀ mú ID kó mọ Ṣọlá ìsórí.
Tó mọ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ti béèrè yá a pé.
Tó ti yé wa, ẹjọ́, torí Ọlọ́run bá lè kọ́ sínú ìwé kan gan, so kò sí wàhálà. So Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú òde ní tiwa lágbára lọ́wọ́ Ọlọ́run. So bí yẹn ṣe jẹ́ lórí yẹn nìyẹn. Ọlọ́run nífẹ̀ẹ́ nìkankan wá sílẹ̀, a dẹ̀ ní gbúròó ibi síra wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run. So ọ̀rọ̀ méjì tá a fẹ́ dá sí, a fẹ́ dá sọ́rọ̀ oníbà ẹkùn, ọba oníbà ẹkùn mi mọ́.
Onígòdì.
Onígòdì, onígòdì pàǹpà tó máa ń dé sàlẹ̀ ẹkùn yẹn.
Ẹ rọrùn mi.
Ẹ rọrùn mi, ẹ̀rí pàǹpà. So àwọn la fẹ́ sọ̀rọ̀ wọn nírọ̀lẹ́.
Wọ́n máa ń jayé.
Ìjọba onígòdì.
Wọ́n máa ń jayé ní Nàìjíríà bí ẹgbẹ́ sùn.
Àwọn tó kú wọn tó ti ń rówó nǹkan lọ́wọ́ ṣàánú. Ẹ dákun, ṣé kí tó máa ń gbé sọ́rùn yẹn?
Sẹ́rí tó fà á tí Nǹkan tó fà á tí
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan sà, ṣé gold gangan ni kinní yẹn àbí pàǹdà?
Yeah, it's a real gold. No, real gold.
Wow.
Real gold, yeah. Raw real gold.
Ẹrù gidi.
Ẹrù babalá ẹrù.
Ẹ dákun, iṣẹ́ kí wọ́n ń ṣe?
Dúkìá gidi ló ń gbé sọ́rùn yẹn.
Iṣẹ́ kí náà ń ṣe?
Sorry ma.
Ọmọ nílẹ̀ ni wọ́n nà.
Sorry ma, sorry ma.
Ẹ sà.
Ẹ kí ẹ sẹ́rí nǹkan tá à ń ṣe yẹn, ibi tó ti lè máa wà yẹn náà nìyẹn, kò ń ṣe irú bí ẹ máa rí pé gbogbo àwọn western world, kò síbi tó ti ń oppress àwọn èèyàn bíi ti Nàìjíríà yẹn.
God bless you.
Tẹ bá wo nǹkan tí poverty fi wà nínú, tẹ bá wo nǹkan tí poverty wà nínú yẹn, ẹ máa rí pé gbogbo ẹ̀rí tó bá lọ ṣe party fẹ́lẹ́rí, wọ́n á gbé, wọ́n á lọ, tó bá fẹ́ ṣe party fẹ́lẹ́rí, wọ́n á lọ máa mú bundle bundle owó máa jù. Ẹ̀rí gbogbo owó tó yẹ kí ó máa rotate, ó máa circulate sí economy orílẹ̀-èdè, òun ni wọ́n kó pamọ́ nìyẹn. Owó Nàìjíríà ò sí nínú báǹkì, kò sí pé wọ́n fi establish wọn, àwọn kan kó pamọ́, iná fẹ́ wọ́n press àwọn tó wà ń lò. So nítorí ẹ̀ wọ́n á fèbí pa àwọn èèyàn gan-an kí poverty yẹn kó fi lè máa mú wọn. Tẹ́ bá wá rí 10,000 àbí 5,000, wọ́n máa máa ṣe bàbá rere bàbá kẹ̀ níbí báyìí. Ta ló ń tẹ̀lé yẹn kankan bí?
Níbo?
Kò sọlọ́pàá.
Lẹ́yìn kan lọ ṣiṣẹ́.
Ẹ̀ tó wá rí i pé àwọn ọlọ́pàá Nàìjíríà yẹn gan, wọ́n ti wá tọ̀ gbogbo bí wọ́n débi bí wọ́n mọ̀ ní látijọ́ tèmi ti débi báyìí, mi ìfojú kan ìbọn AK-47 rí. Ọ̀dọ̀ wọn bíbáyìí náà mo ti.
Ẹ tó máa fẹ́ jagun, tógun bá dé sí ni.
Wọ́n ti sọ ìlú yẹn di ìlú àwọn gbígbà pé àwọn ẹranko ló wà ń bẹ, ẹ jẹ́ ká kó bọ̀ tiwọn.
Afghanistan. Àwọn Afghanistan.
Kí ni nǹkan tó le tó bẹ́ẹ̀ tí gbogbo ara rẹ wá dé? Ọlọ́pàá gan ò mọ Àwọn
Ṣé ẹ wà, Mr. Babátúndé Ajíbọ́lá? Jíbọ́lá, ṣé ẹ wà?
Security ò sí nílùú báyìí, security ò sí nílùú, but àwọn olówó wa, wọ́n lọ ra àwọn ọlọ́pàá. Ọlọ́pàá gan ò mọ right mọ́. Wọ́n á kó ìbọn sophisticated weapon gidi lọ́wọ́, wọ́n á máa tẹ̀lé àwọn èèyàn káàkiri, wọ́n ń tẹ̀lé onímọ́tò, wọ́n ń tẹ̀lé oní tíátà, wọ́n ń tẹ̀lé oní.
Bẹ́ẹ̀ ni o.
Ah, sẹ́rí ìlú yẹn, Ọlọ́run máa ṣàánú wa bẹ́ẹ̀ o. Ọlọ́run máa ṣàánú wa o.
Àmín o, àmín o.
Ọlọ́run ló máa ṣàánú wa, torí tẹ̀ bá fẹ́ gbàdúrà fún yẹn náà tó kájọ ẹ̀ gbà, èèyàn gbọ́dọ̀ sílẹ̀ tún àdúrà yẹn ni o. Ọ̀hún téyìn bá lóun fẹ́ ṣàdúrà fún orílẹ̀-èdè, tí orílẹ̀-èdè bá dẹ̀ kàn tó lóun ò ní gbàdúrà yẹn, ó bẹ́ẹ̀ tàbí yẹn máa ṣàdúrà fúnra ẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Many things olóró ìní bí báyìí tẹ́ máa wò ó, tá a bá wò wọ́n, ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀, ló ṣẹlẹ̀ tó. Ọlọ́run àtún ayé wa ṣe o, wọn ní dípọ́ tiwa o.
Amen.
Ibi tá a wà yìí, a kì í tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ni.
A lè má tilẹ̀kùn lọlé.
Bẹ́ẹ̀ni.
Kò sólè tó máa wá wò ẹ́.
Kò sí o, kò sí o.
Kò sẹ́ni bọ́dì kámẹ́rà ó ti wà everywhere.
Kò sí o. Bẹ́ẹ̀ni.
Ṣé ìlú tí ò bá ti sí náà, báwo ni security ṣe fẹ́ wà ń bẹ̀?
Kò sí o, kò sí o.
Brother mi kan ni mo gbọ́ pé wọ́n ti jí gbé l'Àbújá ń sìn.
Hey.
Léni ní mi ìmọ̀jọ́ tó gbé, mo tẹ̀ rí post yẹn ni.
A rí yín lọ́sàn-án. Sister mi tó fine, sister mi tó basket.
Ẹ rí mi lọ́sàn-án lẹ́ni. Yẹ́ ẹ wà.
Yes ma, ẹ kí wọ́n dé tó lọ.
Yes ma, yes ma, yes ma.
So
Wọ́n náà kidnap, ibo náà ti kidnap wọn?
Àbújá ni wọ́n ti gbé nínú ilé wọn.
Jésù, wọ́n lọ gbé wọn nínú ilé wọn.
Bẹ́ẹ̀ni.
Hey.
Kò sí inú ilé ẹ̀ gangan o. Ọ̀dọ̀ ẹni tó dé sí Àbújá.
Ah, ṣẹ́ni yẹn travel, ó wá láti ìlú òyìnbó ni?
Àlọ́ kò sọ̀rọ̀ lónìí.
Ó lọ kíyàn l'Àbújá.
Kò lọ kíyàn. Ó ṣiṣẹ́ l'Àbújá, wọ́n sì fún l'appointment l'Àbújá láti
Okay.
Tó ibi tó wá ti ń gbé, bí èmi ṣe ń gbọ́ sórí yẹn.
Okay sir.
Ibi tó wá ń gbé, wọ́n wá lọ ká àwọn yẹn mọ́lé. Wọ́n wá gbé ọmọ ẹni yẹn méjèèjì, wọ́n gbé ìyàwó, wọ́n gbọ́kọ, wọ́n wá gbé brọ́dà yẹn náà mọ́.
Ah.
Tó ìyàwó brọ́dà yẹn, mo gbọ́ pé wọ́n ti pààyàn lójú ọ̀nà, wọ́n ti jù sílẹ̀ gbà tí ẹni yẹn pé kidnapper máa ń gbé yẹn káàkiri, wọ́n máa change location káàkiri.
Jésù.
Bóyá ó ti wá rẹ̀ yẹn, wọ́n ti pa yẹn. So nísìnyí àti wọn àti ẹ̀ ti communicate pẹ̀lú àwọn family, torí mi ń pe àwọn tó wà Nàìjíríà pé báwo dẹ̀ ni àti ìmọ̀ bá yẹn ti jẹ́. So ṣé ìlú ẹ̀rù á máa bàyàn láti máa wọ̀lú, àfi kọ́lọ̀ máa sọ wá sá.
Ẹ̀yìn máa jí báyìí léṣu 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 tún ríṣẹ́ sàbújá, ṣé wàhálà, ṣé ọlọ́mọdé àrùgbó kó tún rógun ogun kidnapping yìí ṣá? Ah, ìyẹn tún lágbára o.
Politician ni bọ̀dá yẹn.
Ẹ̀yà.
Ó ní admin secretary APC.
Ah.
Appointment náà fún nìyẹn.
Oh my God, ló wá tún lọ kó sọ́wọ́ kidnapper báyìí.
Bẹ́ẹ̀ bọ̀dọ̀ ọlọ́wọ́ ayọ̀ a máa ṣàdúrà fún ẹ.
Àwọn APC, ẹ̀yàn APC náà lẹ́yọ̀. Ó ṣe lọ́ọ́ bá owó Àbújá náà ní lọ́ọ́ bá wa gbà á lẹ̀, kò sí wàhálà.
Ṣé APC lèmi ní?
Ah, ẹ ṣáà bá wa pa àwọn èèyàn wọn ń gbà náà. Àbí ẹ bá wa kó gbà wọn, àbí àwọn èèyàn wọn náà ti gbọ́, àwọn èèyàn wọn náà ti gbọ́.
Ah, wọ́n ti gbọ́ níbẹ̀ ni kò ti pé mo gbọ́ àtìlẹ́ náà ni mo ti gbọ́ ròyìn yẹn.
Ẹ continue lórí topic tẹ.
So ẹ ṣé gan ni sà. Ok o, King Rasheed, ó dà sà, ó dà sà, kẹ́ take care. So nípa tọ̀rọ̀ tó ní oníbà ẹkùn yẹn, ní àárín ọ̀sẹ̀ yìí, ọmọ tó ṣe wedding gbà yẹn, wọ́n ló bímọ. So pàtó ló bímọ, tí wọ́n wá ní màmá ẹ̀, ó wá send message sí màmá ẹ̀ pé òun bímọ o. Ìyẹn màmá ẹ̀ ṣe pé gbà tí wọ́n gbà wedding yẹn, màmá ẹ̀ ló tí wọ́n jẹ́ kí màmá ẹ̀ jókòó níbi táwọn ìyàwó tó kù jókòó sí. Ṣe mọ̀ pé wọ́n drag wọn gbà yẹn, wọ́n drag ìyá, wọ́n drag bàbá ẹ̀ náà gbà yẹn. Ọ̀rọ̀ yẹn pẹ́ gan lórí social media kó tó lọ ńlẹ̀. So mo rò pé bóyá torí ìyẹn wá àwọn ọmọ tó ṣẹlẹ̀, bóyá kábíyèsí ló dẹ̀ pàṣẹ, wọ́n ṣáà ní pé kí wọ́n máa kí ìyá yẹn, ìyá ẹ̀ má wá síbi ìkómọ. So lọ́rọ̀ kan, wọn ṣáà jẹ́ kí ìyá ẹ̀ wá síbi ìkómọ. Ó wá message màmá ẹ̀ pé kó send orúkọ tí ìyá ẹ̀ bá fẹ́ sọ ọmọ, kó send ẹ̀ sáwọn. Ìyá ẹ̀ ṣáà wá bọ́ta wá sọ̀rọ̀ pé ẹ̀ṣẹ̀ wo lòun ò bá ṣẹ̀ tí ọmọ òun ò fi ní jẹ́ kóun wá síbi ìkómọ. Ìyá ẹ̀ ṣáà bọ́ta ó sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ṣáà, oníkálukú fẹ̀dùn ọkọ ẹ̀ hàn pé àwọn ṣe máa ní kẹ́ má wá síbi ìkómọ, ṣé bẹ́ẹ̀ jọ bí ọmọ ni, ẹjọ́ láṣẹ lórí ọmọ yẹn ni. Oníkàṣẹ mọ social media láwà, oníkálukú ṣáà ń sọ bẹ́ẹ̀ la rí tán ti ṣèkómọ tara àwọn ìyàwó àwọn olórí yẹn náà ń ṣe pẹpẹ rósì, náà ń ṣe náà ya fọ́tò pẹ̀lú ọmọ yẹn, náà ṣáà ń ṣe oríṣiríṣi ẹmọ gbogbo àwọn ẹ̀fíìsì kìíní àwa tá a bá rí a rí ní social media.
Ìfẹ́ tí ò dénú.
God bless you ma. Mo wá jókòó, mo wá rò ó. Wọ́n á fira mi sí ṣù yẹn, ṣó possible ṣá? Kẹ́nìkan ní kí n má débi kó mọ ọmọ mi, mi ì tí ì rò ní tán. Mo kàn wá rò ó, mo jókòó, mo wá rò ó ni mo ní ṣó possible. Mo wá rò ó, mo wo ṣóò kan, nìkan sọ pé yẹn wọ́n ní ọmọ ọdún kan ló ti gbọ́ ọmọ yẹn lẹ̀, pé ẹ ọlọ́mọ ọdún kan ló ti gbọ́ ọmọ yẹn kúrò lọ́dọ̀ bàbá ẹ̀, pé later bàbá ẹ̀ sọ pé Nígbà tó ọmọ yẹn pọ̀ ọmọ ọdún 9, òní bàbá ẹ̀ wá gbà pé wọ́n ní kò tí ìjọba ń bá yẹn, pé wọ́n ní kó gbogbo àwọn ọmọ òun, kó ń kó àwọn ọmọ òun sọ́dọ̀ nǹkan nǹkan ẹgbẹ́ àwò pé ló ṣe mú ọmọ lọ ń gbà yẹn, pé ṣé ó dẹ̀ lóun fẹ́ kọ́, ṣé òun á ní release, òun dẹ̀ release ẹ̀ fún pé kì í ṣe pé fóònù òun gangan lòun kọ́kọ́ lọ dá tọ́ ọmọ òun fọ́ ọdún 9. So tóbìnrin bá gbọ́ ọmọ lọ, tó bá tọ́jú ọmọ fọ́ oṣù 9 kó tó di pé ẹ lọ gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, kó ń ṣe pé wọ́n abandon ọmọ náà. Títí Láyọ̀ Látúnjí, thank you ma. So tó bá lọ, tó bá gbọ́ ọmọ lẹ̀ lọ́mọ ọdún 9 yẹn ò matter. So wọ́n rò pé ṣé àwọn nǹkan kan wà ní ìlú Nàìjíríà yẹn tá a máa ń sọ di nǹkan míì kan mọ́, tí ọba náà ti wá di president tó máa máa ṣòfin títí ẹ̀ ní, àbí òfin yẹn wà nínú constitution Naija débi pé ìyá ọmọ máa ní ìyá ọmọ tó bí ọmọ kó má sí níbi ìkómọ ọmọ ẹ̀? I don't know, I don't ṣe mọ̀ mi ò kàn ọ̀rọ̀ yẹn látàárọ̀ tí mo ti gbọ́rọ̀ yẹn, mo kàn wò ní pé ẹ̀jọ̀ ṣé ṣó normal, ṣó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè yìí náà? And then mo wá wo ọmọ yẹn náà, mo wo ọmọ yẹn, mo rí kó dà ní pé ọmọ yẹn ò rántí ọ̀la. Ó rò pé bí nǹkan ṣe máa máa rí lọ nìyẹn. Tán bá gba biological mother tiẹ̀, tán bẹ́ẹ̀ tẹ̀ mẹ́lẹ̀, tán bẹ́ẹ̀ tẹ̀ mọ́ yẹ̀pẹ̀. Ẹ̀jọ̀ ṣáwọn tó wá ń pera wọn níyàwó bàbá ẹ̀ sìn ṣán fẹ́ ṣèyà fún un nítorí kò yé mi. Ẹ̀jọ̀ àwọn olórí yẹn náà, wọ́n kàn wà ń bẹ̀, wọ́n wá gbọ́n wọn ní làákàyè débi tó máa lè bá ọkọ wọn sọ̀rọ̀ pé kábíyèsí, tẹ bá tẹ̀ fẹ́ bínú, ẹ bínú mọ níwọ̀nba. Ẹni tó ti bímọ fún yàn kúrò lálejò èèyàn náà, kí ni ìbá wà ń bẹ̀? Ẹ gbàgbé ẹ̀, ebi kò mọ lélẹ́, oníkálukú àjòkó láàyè, eléyìí ò kì í ṣe wedding náà. So orúkọ kábíyèsí yẹn ní kí màmá yẹn má wá àwọn náà. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Ẹ ṣe olórí. Ẹ jọ̀ọ́, irú àwọn ìyàwó ọba yẹn náà, wọ́n wá ń jíjó ìyá ń bẹ̀ yẹn, wọ́n lọ ń jíjó ìyá, wọ́n lọ ń rùdí wèrè. Ẹ jọ̀ọ́, tó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Wọ́n lóbìnrin ló máa, obìnrin ló máa ń tó lé. Ṣáwọn ilé ètò lé báyìí? Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Ṣáwọn ilé ètò lé? Ṣe bó lórí ni wọ́n? Tí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀ nílùú, tó bá gbé ọ̀rọ̀ wá sáàfin, èmi rò pé àwọn olórí yẹ kán ní làákàyè, ó yẹ kí yé wọn lè ṣí láti advice kábíyèsí nígbà míì pé kábíyèsí, nǹkan báyìí, ẹ ṣe ṣe báyìí, ẹ bá ṣe ṣe báyìí. Kí láǹfààní pé àwọn olórí yẹn wà nínú ilé yẹn tí wọ́n tó dẹ̀ ń dàrú, tí wọ́n lè tó? Ṣé wọn ò ní làákàyè ni? Ṣé bá bí amọ̀ làwọn náà? Bó ti wù kó rí, kò sẹ́ni tó da tán, kò sẹ́ni tí òun kú síbì kan. Ẹ jọ̀ọ́, jẹ́ ká mute, ẹ jọ̀ọ́. Kò sẹ́ni tó da tán níbì kan. Kábíyèsí òdẹ̀lẹ̀ fi gbogbo ìgbà náà wọn, torí olóbìnrin tó pọ̀ ni wọ́n. Kábíyèsí lè kú díẹ̀ káàtó sáwọn àwọn wà kan. Àwọn olórí wọn ló yẹ kó máa pè wọ́n, kó máa kọ́ wọn bá kábíyèsí, ẹ má ṣe báyìí, adarí ìlú nìyẹn, ẹ má ṣe báyìí. Àgbà tí ò bá bínú lọmọ yẹn máa ń pọ̀. Olórí ìlú nìyín. Olórí ìlú ò yẹ kó máa dẹ́yẹ sẹ́nìkan kó ń ṣe nǹkan tó dáa. Olórí ìlú máa ń kọ́ ọmọ bùlùbọ̀pọ̀ ni. Kí ni tiwọn? Ìtàn ṣe yẹn ó tàbùkù ipò tí wọ́n wà yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọn ò rántí ọjọ́ ọ̀la. Ẹ̀jẹ̀ là ń sọ yìí, kálẹ̀ ẹ̀jẹ̀ rọ̀ nínú vein, ẹ̀jẹ̀ là ń sọ yìí náà. Ṣé ó lè jẹ́ páwọn náà ni wọ́n wà níbì kan látijọ́ yìí, káwọn abandon ọmọ fún yẹ ẹ̀, kó wá dàsìkò yìí, kán wá má jẹ́ káwọn náà rí ọmọ yẹn, àbí kán wá ní kọ́mọ yẹn má bá yẹ ẹ̀ ṣe? Èmi mọ̀ pé àṣẹ tí kábíyèsí pa fọmọ yẹn lọmọ yẹn tẹ̀lé. Kò lè wọ ọmọ yẹn kó ní kíyà wọn àsì níbi némi òun. Kódà nǹkan burúkú gbà ní nǹkan tí wọ́n ṣe. Kẹ wá pàṣẹ fọmọ pé mi ìfẹ́ rí yẹ níbi ìkómọ ẹ. Òótọ́ ẹ lè jọba, Ọlọ́run ló fún yín lágbára, kí ṣàgbára yín lẹ fi wà ń bẹ̀ náà. Ó wọ Ọlọ́run, Ọlọ́run fi àwọn kan fẹ́ wà nípò yẹn lẹ́nu tọ́lọ́run ò yọ̀ǹda fún wọn náà. Kí ló dé táwa sọ ayé di iṣu àtẹ̀wà tẹ́pẹ́ lẹ lè jẹ́ bó ṣe wù yín? Ṣẹ́ẹ̀rì pọpọlọ yín àbẹ̀rẹ̀ pọ̀ gbọ́n yín lẹ fi wà níbi tẹ́ dé yẹn ni? Ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó, nítorí kọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ nígbà ìyàwó yẹn. Kò míì téèyàn bá jà, èèyàn máa ń parí ẹ̀ ní ahọ́n àtẹnújà gan, wọ́n máa ń parí ẹ̀. Kò sẹ́ni tí ò sì kì í jà náà, kò sẹ́ni tí àṣedédé ò kì í ṣẹlẹ̀ láàrin wọn. Ìyá ọmọ yín ni náà. Ẹ ti ẹ̀ rántí ìbájọṣe máa ṣe pọ̀ nígbà tó dùn tẹ́ bá sùn, tó lóyún, tó bímọ yẹn fún yín. Tí ò bá bímọ yẹn fún yín ńkọ́? Ẹ jọ fẹ́ fọlọ́pàá mọ́ lọ́hùn ni. Tí ò bá bímọ yẹn fún yín ńkọ́? Kí lẹ fẹ́ bọ́ lọ́hùn fà? Ó bímọ yẹn fún yín náà. Tó wáyé pé ibi tó ti ń rọ bí ọmọ yẹn, olódì ẹ̀ bá kú tó lọ ńkọ́? Bẹ́ẹ̀ ṣe máa máa ṣe náà lẹ ṣe ń ṣe yìí náà. Ṣebí ìyá ọmọ yín ni, kò sí tó léwu kórí yẹ kẹ́ máa wọlá ọmọ yẹn, kẹ́ bá tó bá tiẹ̀ láwọn ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀yìn, ó yẹ kẹ́ ẹ wọlá àtọmọ tó bí fún tó jólú ọmọ fún yín, kẹ́ ẹ máa fi dárí ẹ̀ṣẹ̀ jì ni náà.
Ọmọ ọlọmọ tí yín náà bí yẹn o, ọmọ ọlọmọ tí yín náà kán wá gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ọmọ tí yín náà, kán wá ní pé kóun náà máa wọ ọmọ yẹn. Báwo lẹ ṣe máa fi kábíyèsí? Ọmọ tí ọmọ tí yín náà bí lé nìyẹn, bó ṣe rí nìyẹn ò bá ṣe bẹ́ẹ̀ la bọ́ ọmọ wọn níbi ó yàtọ̀. Bí ìyá tiẹ̀ ṣe bí lòun náà ṣe bí títí ọmọ ọmọ yín tẹ̀ ń lọ celebrate lé nìyẹn. Tó bá wá di lọ́la, kọ́kọ́ tiẹ̀ náà wá sọ pé òun náà fẹ́ rí mọ́, kó má dé ibi tí ọmọ ẹ̀ bá wà mọ́. Ẹ̀jọ̀, báwo lẹ́yìn náà ṣe máa feel? Ẹ jẹ́ ká máa rántí àtijọ́ máa ṣe bọ̀, ká dẹ̀ máa tún rántí, kó tún máa rántí ọjọ́ ọ̀la. Kábíyèsí, ẹ máa rántí pé lẹ́ẹ̀ni ó wọ Ọlọ́run lọ́lọ́run fún yín lágbára. Kì í ṣe mímọ̀ ṣe yín lẹ fi wà láyé, kì í ṣe pàgbára yín, kì í ṣe pé ẹ mọ̀ ṣe. Ó kàn wọ Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ àtàǹfààní láti wà láyé. Mi ò mọ̀ ẹ̀ṣẹ̀ tí ìgbìmọ̀ Yorùbá ti ṣẹ̀yìn o, ṣùgbọ́n kò yẹ téèyàn bá ti bí ọmọ tuntun, ọmọ máa ń làjà ni. Èèyàn kì í fẹ́ ọmọ máa tún fọmọ jà. Ẹ jọ̀ọ́, ẹ ní ìdẹ̀, ó yẹ kọ́mọ yẹn làjà ni. Adélàjà ló yẹ kọ́mọ yẹn jẹ́, kọ́mọ yẹn parí gbogbo tó bá wà ńlẹ̀, kẹ́ ẹ lè bá a máa níyì sí. Ó yẹ kẹ́ ẹ máa gba yìí sí, kẹ́ ẹ máa lọ́lá sí ni. Kò yẹ kọ́lá yín máa dínkù. Eléyìí tẹ́ ń ṣe yẹn ń dín ọlá yín kù ni, tẹ́ bá rẹni sòótọ́ ọ̀rọ̀ fún yín, nítorí pé ọmọ ti kún, ẹ ti lọ́mọ ọmọ tó kílẹ̀ wá ń bínú sí kílẹ̀ yín bọ̀ bá àlú ni yín. Tọ́mọ wá gbọ́rọ̀ wá bá yín ní ìlú pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lébi kan, lébi kan gbóná o, lébi kan, ẹ bá wa, ẹ bá wa, ẹ bá ẹ bá ẹ bá wa, ẹ bá wa tó léyìn. Irú advice wo lẹ fẹ́ fún wọn nínú ilé yẹn náà, kábíyèsí, nígbà táyìn gangan ò lè tónú ilé yín? Wọ́n ní my thought on that issue may be one of the wives might be closer friend to that reveals many Ganu as friends like ayé ilé olórogún. Well, àti ẹ̀ mọ any issue tó wù kó máa ṣẹlẹ̀ ń bẹ̀ mà. Any issue, thank you yọ̀dánìkẹ́ retí ọ̀rẹ́ mi, thank you for loving my hair. Tó wù kó lè máa ṣẹlẹ̀, ó yẹ káwọn olórí yẹn lè pe kábíyèsí kíkọ́ kábíyèsí, ọba ni yín o, ọba máa ń ba lórí gbogbo ni, ẹ má jẹ́ kán sọ yín lẹ́nu o, ẹ má hùwà bẹ́ẹ̀ o. Ẹ wá lọ bẹ̀yìn, wá lọ ń yùn dì, ẹ lọ ń rèdí níbi nílé ọmọ ọlọ́mọ, ìyá tiẹ̀ wà níbi kan tó ń sunkún. Ẹ mọ̀ pé tó bá gbé ń ṣe pèpè, ẹ mọ̀ pépè yẹn máa mú yín ni. Àbíjọ́ òwèrè wọlé ló ń jó ń bẹ̀? Tí ìyá ọmọ yẹn bá gbé yín ṣépè, ẹ̀yin olórí yẹn, èpè yẹn máa mú yín. Tó bá sọ fún yín pé níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ tí náà máa fi yín pamọ́ ni, ẹ mọ̀ kó máa mú yín ni. Kàmá ni àbí kàmá lẹ́rẹ̀ ń pè é. Kò sẹ́ni tí ò ní ìgbà téèyàn bá ṣe báyìí léèyàn máa gbà.
Àfi scammer náà ni.
Àbí kàmá, bí kàmá náà dẹ̀ ń pè járe.
Kàmá.
Kàmá, ẹ̀hẹ́n, kàmá.